Kí yín kú ojúmọ́. Abímbọ́lá lórúkọ tèmi, ọmọ Sàlàkọ́ ayé ẹ̀dálérè. Láàárọ̀ yìí, ẹ ti mọ̀ pé ní gbogbo ọjọ́ báyìí, àṣà wa òun la máa ń gbé lárugẹ. Kí ni àṣà? Kí ni àwọn ìṣe ilẹ̀ Yorùbá? Ó yẹ kẹ́ ti mọ̀ pé tó bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, nǹkan mẹ́ta kan ló ṣe pàtàkì: ìwọṣọ wa, ìwà wa àti àwọn oúnjẹ tí à ń jẹ sẹ́nu. Tẹ bá wá rí ọmọ Yorùbá tó yẹ pé ẹ kò mú àṣà náà kó gbé sẹ́gbẹ̀ẹ́, ó wá ń gbé lárugẹ, ó yẹ ká yìn ín. Pẹ̀lú àwọn ayé tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn náà gọ́nà gọ́nà ni. Ṣùgbọ́n ẹ wá rí àwọn èèyàn tó yẹ pé àṣà yìí wọ́n ò fi sílẹ̀. Ẹlòmíì tẹ bá tiẹ̀ ti rí ìwọṣọ ẹ tí wọ́n pé, "Ah, eléyìí ó fẹ́ràn àṣà." Torí ẹ, ẹ bá mi kí káàbọ̀ àlejò mi pàtàkì láàárọ̀ yìí, arábìnrin Títílayọ̀ Adébáyọ̀. Ẹ kú ojúmọ́. Ṣé kí n fún yín ní ìyá àṣà àbí ọmọge àṣà?
Èyí tó bá ti wù yín.
Ó dà, àmọ́ ọmọge àṣà, ẹ jẹ́ ká mú bẹ́ẹ̀.
Ẹ ṣe, àdúpẹ́ o, àdúpẹ́.
Ẹ bá mi fo, mo wò pé máa bá mi fi ewì yẹn kọ̀ kí àwọn aráalé pẹ̀lú ohun yẹn, kóhun yẹn jáde.
Ok o. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ọmọ Yorùbá ni wá. Tá a bá ti dé ibi tá a dé báyìí, ìbà náà la kọ́kọ́ máa jú. A máa jú bá àwọn tó nílẹ̀.
Ìbà wa ṣẹ lágbára Ọlọ́run.
Ìbà Elédùmarè, àwọn tó nílẹ̀ àtàwọn tó Olúwa káyélé lọ́wọ́. So ẹ jẹ́ ká fìbà wọlé.
Ó yá.
Àgọ́yà. Hey, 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 àgọ́yà. Àgọ́yà. Hey, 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 àgọ́yà. Ìbà tí wáyé ọjọ́. Ìbà tí wọ̀ oòrùn. Ìbà kọ́dà ayé tó ti ń dá tiẹ̀ ká tó wáyé. Ìbà aṣẹ̀dá ọ̀run tó ti ń dá tiẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹpẹ o. Ìbà àwọn àgbààgbà 16 tó ń ṣàwọ̀ wọ́rọ̀ wọ́ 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 ìfẹ́ ó mo máa ní àgọ́yà. Ìbà oṣó ilé, ìbà jẹ́ ọ̀run o. Mo ní mo ṣe bá wọn yá mi. Àjí gini, àrìn gini, àrìn gini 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 wọ́ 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 ọjà o. Ṣáwọn lọ́pàá kẹ́ ọ̀làkẹ́ yàrá gogo idẹ. Àrògbàṣọ máa balẹ̀ bá báṣọ mo máa ní àgọ́yà o. Ìbà lọ́ba lọ́ba, ìbà ládéládé. Mo ní mo ṣe bá o. Torí a kì í dúró, a kì í dúró kọ́ba nífẹ̀ẹ́ hàn ní, a kì í bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye. Ṣebí tó ń ga tó ń bẹ̀rẹ̀ ṣó ńlá kí bàbá nífẹ̀ẹ́ òǹtolú bá bá kí wọ́n ní ìfẹ́ bá bàbá gúrúgúrú ẹbọ ni wọ́n fi rú wọn ṣe ìgọ̀ yìí ọmọ àgọ́ ìgọ̀yọ̀. Ìbà ọmọdé ilé, ìbà àgbàlagbà abẹ o. Gbogbo ẹni tó dúró ẹ máa kú ìdúró, gbogbo ẹni tó ta tó kéré wá máa kí yín ẹ máa kú àgbọ̀ dìde o, àwa ṣe bá o.
Ìgbà tí mo kọ́ rí yín, mo wò pé ṣé ìyá yìí á lè kéwì yìí, ṣá lè sọ̀rọ̀ àní ó dà, ẹ jẹ́ àsọ̀wò. Ìgbà tí ohùn yẹn wá jáde, ó wá dàbí ẹni pé ẹ wá tún fi ìwé kún, torí ẹ mọ̀ pé pákéjì nìkan wà sí. Ó dà bí pé bẹ́yìn ṣe gbé tiyín ó yàtọ̀. Kí ló fà á? Kí ló dé tó yẹ pé ẹ̀yin wò pé ó dà, àṣà yìí ni mo fẹ́ gbé lárugẹ? Kí ló dé? Àbí ṣé ká bẹ̀rẹ̀ pẹ̀lú wíwò yín wàá mọ̀ pé ẹni yìí kàwé, kí ló wá dé?
Ẹ ṣé gan, mo dúpẹ́. A fìwé kún. A bí mi nílé ibi tí àṣà wà. Torí mo rántí nígbà tí mo wà ní kékeré tí ìyá àgbà bá fẹ́ tí n bá jí láàárọ̀, oríkì wọn á fi jí mi. Ọmọ ajísìyàn. Gbogbo àwọn nǹkan tó ń sọ nígbà yẹn kò yé mi púpọ̀. Pẹ̀lẹ́ o, Àyìnkẹ́, Àyìnkẹ́ Àgbò, ọmọ ajísìyàn. But bí mo ṣe ń dàgbà sí, tí mò ń dàgbà sí, tá a wà nínú ẹ̀kọ́ náà. In fact, ìgbà tí mo wà ní secondary school ni mo kọ́kọ́ ní ìrírí pé tán ní ká lọ ṣe assignment pé okay, oríkì orílẹ̀ wa. Bọ́n ṣe wá kọ́ mi ńgbà yẹn tí ìyá àgbà kọ́ mi, ó wá dúró pẹ̀lú mi títí títí. Mo wá máa ń kà á. Bí mo ṣe ń kà á ló wá ń ní òye sí mi. Ìtumọ̀ wá ń wà ńbẹ̀.
Ìtumọ̀ wá wà.
Ó wá àgbọ́yé pé, ah, báwo mo ṣe rí, báwo la ṣe rí báyìí, ó wá ń yé mi bọ̀. But ó sì ṣe díẹ̀, mo wá padà wọ yunifásitì, mo lọ study performing arts. Níbi tí mo ti ń study performing arts ni àwọn àgbọ́yé àṣà wa tún wá ń yé mi sí àti ipa tí àṣà lè kó. So ìgbà tí mo wá tún parí, tí mo parí BA, tí mo lọ fún masters, tí mo sì kàwé sí, mo wá ń ṣe PhD. Focus mi ni pé báwo la ṣe ń gbé àṣà lárugẹ, ẹwà àṣà, báwo la ṣe lè gbé lárugẹ tí a fi ní àgbọ́yé ẹ̀, táwọn tí wọn ò mọ̀ ń pa àṣà wa, táwọn náà tún fi lè mọ̀ ń pa ẹ̀. Ó yé àwa tá a mọ̀ ń pa ẹ̀ díẹ̀, àwa kan tiẹ̀ tún ti ń sọnù. A ṣẹ̀ṣẹ̀ ń wá padà. So bá a ṣe wá fẹ́ ṣe àgbọ́yé yẹn tí àgbọ́yé á tún fi wà fáwa tá a ní tá a ti ń sọnù àtàwọn tí wọ́n rò pé a ní nǹkan kan tó ń pè láṣà. Ìyẹn ló wá mú ẹ̀kọ́ ìwé tí mo wá kọ́ ń pa ẹ̀, mo wá, wọ́n mọ̀ pé ní performance aesthetics, àgbọ́yé àṣà, bá a ṣe ń gbá àṣà lárugẹ nípa ẹ̀rọ ayélujára àti technology, pé báwo la ṣe lè fi improve culture wa. Ìyẹn ló wá mú mi pé, ah, èyí àṣà yìí gangan ni mo fẹ́ máa ṣe.
àṣà yìí gangan Ó dáa. Nínú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, mo mú àwọn nǹkan kan jáde ńbẹ̀. Ẹ mọ̀ pé nítòótọ́ a ti ń sọ àṣà nù. Torí gbogbo wa la fẹ́ káwọn ọmọ wa sọ òyìnbó nísìnyí, wàá gbóyìnbó tipátipá jáde, tó yẹ pé ó dẹ̀ ń jẹ́ pé àwọn kinní yìí kò jẹ́ kó yẹ ayé yé àwọn ọmọ ọ̀dọ́ dáadáa. Irú ipa wo lẹ̀yin kó láti rí pé ẹ ti àṣà yìí kó yá àwọn? Torí ẹ jẹ́ kí n fètò yìí bẹ̀rẹ̀. Nígbà tá a máa bẹ̀rẹ̀ ètò yìí, àwọn kan ní ẹ máa sọ, a máa sọ dáadáa Fún kíkẹ́ ní ta ló fẹ́ mú ẹ̀, àti pé wọ́n rí i pé ìwọ tó bá ti ń ṣe ètò tó yẹ pé Yorùbá ló ń sọ, ah, o ì tí ì débẹ̀, o ì tí ì wá àwọn igi lágbo òyìnbó jáde.
Yorùbá.
Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n àwa wò pé ó dáa, ìgbà táwọn kan ti ń sọ láàárọ̀, tó ń sọ òyìnbó, tó ń sọ òyìnbó, ó dáa káwa sọ èdè abínibí wa. Ó máa pógún ọdún ìyẹn ní oṣù kẹsàn-án lágbára Ọlọ́run tètò yìí ti bẹ̀rẹ̀. Báwo lẹ ṣe ń ṣe láti rí i pé ẹ̀ ń kó àwọn pàtàkì àwọn ọ̀dọ́? Báwo lẹ ṣe ń ṣe láti rí i pé ẹ̀ ń kọ́ wọn lẹ́kọ̀ọ́?
Ẹ ṣé àdúpẹ́ mà, ẹ ṣé, ẹ kú gbìyànjú. Then Congratulations.
Olúwa ṣeun. Ẹ ṣeun.
Pẹ̀lú ògo Ọlọ́run, gbà tẹ́ bá máa ṣe 20 years, àwa náà jọ máa padà wá bá yín ṣe.
Lágbára Ọlọ́run, àjọṣe ni.
Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Ẹ gẹ́gẹ́ bí olùkọ́ni ní yunifásitì, in fact, ibi tẹ́ ẹ ti kọ́kọ́ máa rí náà pé a ti ń sọ àṣà nù pẹ̀lú àwọn ọ̀dọ́ wa nìyẹn. A ní àwọn ọ̀dọ́ tí wọn ò gbọ́ Yorùbá, tí wọn ò tiẹ̀ mọ ìgbà ẹlòmíì ò mọ̀ ní wọ́n sọ pé ó pòṣé, wọ́n á wò pé kí lẹ́ni ń sọ. So gẹ́gẹ́ bí olùkọ́ni nípa tíátà, eré orí ìtàgé àti fíìmù and performance aesthetics, ni pé báwo la ṣe lè fi eré orí ìtàgé àti fíìmù fi polongo àṣà, kí àwọn tí ó ti sọ àṣà nù kó padà wá sílé, kí àwọn tí wọn ò mọ̀ náà kó tún mọ̀ nípa wa, kó mọ̀ pé àìṣe ẹni yẹpẹrẹ nínú ayé. So inú àwọn gbogbo research tá à ń ṣe náà láti rí i pé a lè lo àwọn nǹkan bí ewì, torí oríṣiríṣi làwọn èèyàn ń mú. Àwọn míì á mú aṣọ, àwọn míì á mú eré ìtàgé, àwọn míì á mú fíìmù. Èmi wá pàápàá mú oríkì nítorí mo rí pé àwọn research lọ púpọ̀ lórí oríkì, ní orí kíkọ, lórí sísọ, ṣùgbọ́n àti ìṣe òfin tó tó ìtumọ̀ àwọn oríkì wa. Ọ̀rọ̀ wa dàbí bí Yorùbá ṣe máa ń sọ pé ẹni tó sọ lẹ́nu sápò ìyàkọ́.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn nǹkan pọ̀ nínú oríkì wa tá àti ẹ̀ tú wò, tá àti ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀.
tá àti ẹ̀ wò,
Èyí táwọn míì ti wá mọ̀ túmọ̀, wọ́n wá kọ́ bọ́. Ayé ti di pé kó o lè sọ, kó o lè rí, kó o lè gbọ́. Àwọn ọmọ wa gan ò kàwé mọ́. Báwo la ṣe fẹ́ sọ sí wọn létí? Ayé àtijọ́, wọn máa ń sọ sí wa létí: Àyìnkẹ́ Àgbò, ọmọ ajílálọ́ ọ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin, ẹnìkan ìjẹ́ mẹ́sàn-án àgbò kó má lágbò ńlé. Wọ́n máa sọ, á máa gbórí wa máa wú. Bọ́ àwọn ìyá tó ń sọ yẹn gan, púpọ̀ náà wọ́n ti kú. Àwọn tí wọn ò tí ì kú, àwọn gan ò mọ̀.
Wọn ò mọ̀.
So ìgbìyànjú tí àwa ń ṣe pẹ̀lú èmi àtàwọn students mi àtàwọn private individual kan ní láti collaborate láti wá ìtumọ̀ àwọn oríkì wa, ká wá ṣe sí ohun tí a lè máa gbọ́, tí a lè máa wò, tó máa dàbí sinimá.
Ó dà, kí ni pàtàkì à ń pe ọmọ ìmí wa ní Àyìnkẹ́, Àbẹ̀kẹ́, Àdùkẹ́? Kí ni pàtàkì ẹ̀?
Ó ṣe pàtàkì gan, torí Ó máa ń dàbí, báwo ni wọ́n ṣe ń pè é, oríkì ṣe pàtàkì láwùjọ Yorùbá. Ẹ mọ̀, wọ́n á ní Yorùbá bọ̀, àwọn Yorùbá náà bọ̀, wọ́n á ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Tá a bá wá sọmọ lórúkọ tán, because orúkọ tá à ń sọmọ ó ní ìtumọ̀. Àwọn míì ní sábàbí tó mú ọmọ wáyé tó jẹ́ pé òun la fi ń pè wọ́n lórúkọ. Bẹ́ẹ̀ náà lóríkì ṣe wá jẹ́ èyí tó jẹ́ oríkì àdásọ tó jẹ́ ti èèyàn kọ̀ọ̀kan, èyí tó wá jẹ́ oríkì ìdílé ó ní bó ṣe ṣẹ̀ wá, èyí tó jẹ́ oríkì orílẹ̀ ó ní bó ṣe ṣẹ̀ wá. A wá rí i pé nínú àwọn oríkì yìí, ó ní àwọn nǹkan tí wọ́n fi sọ wọ́n tó fi ń pè wọ́n bẹ́ẹ̀.
Tó fi ń pè wọ́n bẹ́ẹ̀.
Tó fi máa ń pọmọ ní Àyìnkẹ́, ó ní nǹkan tó lọ́pọ̀ mọ́ Àyìnkẹ́ yẹn, bóyá ńgbà tán bí ọmọ yẹn tí àwọn òbí rí tán fi sọ.
Ìyẹn ní pé ó yàtọ̀ sí oríkì ìdílé.
Ó yàtọ̀ sí oríkì ìdílé. Ó dàbí tí àwọn èèyàn ń pè ní pet name, nickname, tó jẹ́ pé tọmọ náà bá gbọ́, orí ẹ̀ á wú. Àyìnkẹ́, Àdùfẹ́, ó fi ìfẹ́ tó wà láàrin òbí àti àwọn ọmọ Àbí àwọn grandma, ìyá àgbà, bàbá àgbà tó fi hàn.
àti ọmọ.
Ṣùgbọ́n èyí tó wá jẹ́ oríkì ìdílé jẹ́ èyí tó jẹ́ pé tí wọ́n bá ti ń tán wú ẹ̀yìn, tí wọ́n wo ibi tán ti ń bọ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tó fi jẹ́ pé àwọn ìdílé kan jẹ́ bí wọ́n ṣe rí, òun ló ń jẹ́ oríkì.
àwọn ìṣẹ̀lẹ̀ tó ti Lọ́ máa kójọ pọ̀,
ni wọ́n máa kójọ pọ̀. Kí ni wọ́n rí? Oúnjẹ wo ni wọ́n ń jẹ? Kí ni èèwọ̀ wọn? Gbogbo àwọn nǹkan míì tá à ń wá káàkiri nínú sáyẹ́nsì pé DNA ń sìn, ó ti wà nínú oríkì wa.
Tá a dẹ̀ mọ̀.
Tá a dẹ̀ mọ̀. So ẹlòmíì ẹ kàn ṣáà rí pé ó kàn ṣáà wà nínú ayé, ó kàn ń lù, kò mọ̀ pé òun ti ń jẹ nǹkan èèwọ̀.
Ó ti jèwọ̀.
Ó dẹ̀ ti wà nínú oríkì ẹ̀ táwọn yẹn ṣe ń find pé DNA nǹkan kan wà, kíní kan oríṣiríṣi báyìí. Bẹ́ẹ̀ náà ló ṣe rí pẹ̀lú oríkì orílẹ̀.
Ẹ jẹ́ kí n sáré bọ́ sí ìwọṣọ wa, torí tí n bá wò ẹrẹ̀wà, ẹ wo aṣọ òkè, ó ní bẹ́ẹ̀ ṣe ṣe. Báwo la ṣe lè ṣe láti fa àwọn ọ̀dọ́ mọ́ra padà? Torí tá a bá wò nílùú òyìnbó, gbọ́n ló ti ń wọ àǹkárá wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ẹ̀ pé tó bá fi ránṣọ, tó bá jáde, wọ́n máa rẹwà, ó máa jọjú. Ẹ kí la lè ṣe sí láti mú padà?
Ìgbìyànjú yìí náà la máa ṣe, àní dákẹ́. Ara ìdákẹ́ yẹn, adúpẹ́ òun náà lẹ́yìn náà ń gbìyànjú báyìí. So àwa náà ń gbìyànjú tiwa, nítorí àwa náà ṣe máa àwòkọ́ṣe, àwòkọ́ṣe ni ọmọdé máa ń ṣe. Àtọmọ kékeré àtọ̀dọ́, tí àwa tá a bá ti jágbà, tá a dẹ̀ ń dàgbà, tá a bá ti mọ̀ pé nǹkan tá a bá ṣe, tá a ń fi yé wọn pé nǹkan tá a ní là ń ná ní, nǹkan tá a ní yìí ó tó wa, a lè wá yá. Bẹ́ẹ̀ mi náà ṣe yẹ́ rí pé mo mix ẹ̀ papọ̀. A lè yá kún, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ tiwa nù.
A gbọ́dọ̀ sọ tiwa nù. Ó dá ìmọ̀ràn ní kíákíá fún àwọn òbí lórí à ń kọ́ àwọn ọmọ ní àṣà ká tó máa lọ.
Ẹ ṣé gan ni. Ẹ máa gba àwọn òbí níyànjú, torí èmi gan ó kún ara nǹkan tí mo fi padà síbi àṣà. Ibi èdè ni àṣà ti bẹ̀rẹ̀. Ibi èdè ni ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí òbí nílẹ̀ Yorùbá, a ní láti máa gbìyànjú láti kọ́ àwọn ọmọ wa ní èdè wa. Tí ọmọ bá ti gbédè, yóò gbẹ́ náà, yóò gbẹ́ jà.
Kò ní ní mọ́mí ẹ má ṣẹ́jú sí mi, kí lẹ̀ rànjú
Kí lẹ̀ rànjú mọ́mí ẹ má tẹ̀ mí mọ́lẹ̀, kí lẹ̀ ń tẹ̀ mí? Èdè ní agbára. Ẹ máa rí gbogbo àwọn tó ń conquer wa, tó ń colonize wa, èdè ni wọ́n fi conquer wa, ni wọ́n fi yí wa padà. So èdè àti àṣà bẹ̀rẹ̀ níbi ká kọ́ àwọn ọmọ wa ní èdè wa, kó gbọ́ èdè wa. Èyí ò ní kó má gbọ́ English, kó má gbọ́ Spanish, kó má gbọ́ èdè mi, ṣùgbọ́n èdè wa ṣe pàtàkì. Ó wà lára nǹkan tẹ́mi fi mú oríkì. Tí a bá lè sọ, tá a lè gbọ́, tá a fi wọn àwọn náà máa sọ, wọ́n á mọ, ó máa wú orí wọn, máa wú tán bá ń pè wọ́n bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ mọ ibi tán ti wá. Ẹni tó bá dẹ̀ ti mọ ibi tó ti ń bọ̀ kò lè sọnù.
Kò lè sọnù. Ó dẹ̀ jẹ́ ká ṣe báyìí, màá lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07066082245, ìyẹn 07066082245, 0706 0667 0706 608 2245, 0706 608 2245. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ máa bá ọmọge àṣà sọ̀rọ̀ nìyẹn. Mo ní orúkọ tá a máa fún wọn.
Ẹ ṣeun ma, Títí Láyìnkẹ́, ọmọge àṣà Títí Láyìnkẹ́.
Ẹ rí i pé orúkọ yẹn ó lọ rẹ́gí, ó ṣe rẹ́gí ni. A lọ sókè lọ́hùn, tí a bá padà dé, ètò yìí tẹ̀síwájú. Òwúrọ̀ làwọn.